Appreciate your coming, sir. The Ayegure of Ikorodu. You are highly welcome, sir.
Akí bàbá wa bó ṣe wọlé. Àdúrà tí mo ń gbà fọ́bá ṣe tóbi. Kò gbó, kò tọ́, kò pẹ́ fún wa. Nínú ọdún mọ́bẹ̀rẹ̀, àbònú ilé tí wọ́n máa fi wẹ́rẹ́. We recognize our father into the midst. The paramount ruler of Ikorodu Division, permanent vice chairman of the chief Lagos, the Ayegure of Ikorodu, Kábíyèsí Adékọ̀tìlẹ̀ fún wa. Kábíyèsí Aláyélúwà, ọba Ẹnjìníà Kabiru Adéwálé Ṣótóbi, Ìlúfẹ́mi lọ́ba, Adégoróyè five, the royal father of the day, you are welcome, God bless you, into our midst. Ọmọ wọn kò jọ ọmọ wọn ìbí rẹ̀ kí lè mí títí. Títí. Akí bàbá, ọmọ wọn mílẹ̀ ilẹ̀ mí títí. Ọmọ ẹgbẹ́ náà sọ ọ̀fẹ́ náà ro, ọmọ ọba kàrúgbò kò yẹlu, ọmọ ọba káyẹ̀dùn ọ̀rẹ́, ọmọ ọba lásùnwọ̀n, ọmọ àfijù ọba rẹ̀ bọ́ba mẹ́ta, ọmọ èṣùmàrè pupa rẹ̀ mítọ̀ láàfin ọba, ọmọ kan pa aya gbọ́ bọ̀kẹ́bọ̀kẹ́ ní bọ̀kẹ́bọ̀kẹ́ náà kàtà aya rẹ̀. Ẹ ọmọ tẹ̀wùtẹ̀wù rẹ̀ mítọ̀ bá lójú, ọjọ́ bá lójú wọn pẹ̀lú ọba mú wọn. Ẹ báwo lè mọ̀ra bá ọkọ̀ kúndí ẹ̀tọ́ olóru, ọmọ ọ̀rọ̀ ṣe ká bẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀ ìdìnnà, ọmọ ẹni ọba ń retí ẹ̀ lọ́wọ́ bá.